Have to shit that cocoa. No, you have to shit the cocoa, rewrap it, transform it, reprocess it, and deliver it back to Aloba in cocoa form. But it has to come from your shit. Baba wants his cocoa. He wants. It's not joking, no. He wants. It's not joking. No. He wants his cocoa. But I found a place in Germany. They say if you shit the cocoa, they can rewrap it in cocoa and then we send it to Baba.
Hey, Aloba, wetin you
If you see the way the Moro is living from one platform to another, you know that she has a problem for herself. She has a big problem. She's looking for money. She's looking for people to be gifting her. This is Ada Foundation. This is Ada. You can imagine how much she has made. When you dey there, when you dey start, dey do like say you be guru. No, you get sense. No sense. No sense. Ada Foundation. Ada, you people should learn. If you don't learn, you will learn in the hard way.
You see, Let me also add more to it. You see, as soon as that inquest came to recess for now, Arifa, Lagata, Ish King, Baby York, Latisne, and the whole lot of them. They have to now start doing proper profile now to find a way to put content out to get daily bread.
Abi o, abi o.
Because people are thinking, well, if nothing is running, why should we keep donating profusely? We don't want to donate profusely anymore. And it's the desperation, desperation. Yes, African Television.
Sorry, sorry, guys. I'm suing Supreme for ₦1 billion. ₦1 billion. Supreme, you must return the key of the inquest because you have shut down their source of income. Supreme, you cannot do that.
No. African Television, you are not doing it well. We need Shitu and Bankole. We need to advise where can we find the key, even if we have to make a second one so that they can open that door. What these people don't understand is that when Ada Foundation was backed by Smith and Bankole from the inception, yeah, they've registered themselves. Yes, it's after Mohbad's death. Yes, they found something that they can work on behalf of the public. Now, if you, Joseph Aloba, believe and your people today that we are speaking right now, why can you not allow Ada Foundation, Shitu and Bankole to disgrace themselves first? Why do you have to then collude with a magistrate that seems as if was bought into the process to stop Bankole, Smith and Bankole and Ada Foundation from representing the public? So this is part of our constitution where the public can have a voice so that every question and answer is detailed in the CTC. But because the magistrate is compromised already, which is now useful for the magistrate to recuse herself from this case so that we align ourselves to what we believe can give us justice. And what these people don't understand, if Baba Mohbad really wants justice, he needs to allow Ada Foundation and the lawyers to advocate on behalf of him and the public. And if not him, at least the public, if not you. So you can fight your cause in your own corner, and our constitution will answer up to the rights of these people to request to be part of the process because they are members, they want to represent the public. So they can ask questions on behalf of the public. Why? Hold on, hold on, African Television. Hold on, hold on, African Television. Yeah, but I want to finish just with my statement.
All right.
If you, Joseph Aloba, can see a tool, a wagon, and you can see the work they've done in other countries, and you know that the reason why they compromised this Ada Foundation from the inception is they believe Ada Foundation wasn't set up in Nigeria, only for us to find out later that yes, it was indeed done after the death of Mohbad, but they registered in October 2023 on your whatever CAC or wherever in Nigeria that you can find that this foundation is established. What we are now saying, the judicial process.
In Nigeria is working and is put a stop to the charade of this nonsensical direction they pointed us, where people are compromised already because they are linked to some of the people that not on CTC, not on the system, but our outcry is that people high up there are in this process and they've planted this magistrate that need to either recuse herself or the public recuse her so that we can align ourselves as Nigerian, we can prove to the rest of the world that we can do things right. And that is what this is going to do. Do your research. The quest for Smith and Bankole is to realign the process, do things properly, instigate a criminal and homicide investigation straight away. So we have three processes: homicide, whatever criminality that is there against the inquest, and then we do the criminal investigation. Three together in one. That's how it should have been before Falana and his people decide to put the inquest in place. And Falana, as powerful as he is, needs to tell us, are you doing justice to Nigeria? Are you as a son trying to reestablish the process by putting an inquest forward before autopsy, before identifying time of death, before identifying criminality, start a criminal investigation?
IT, sorry, my brother.
It's a lot of questions.
Sorry, I need to ask everybody.
Carry on, African Television.
Does Anybody get paracetamol?
Yo, Gary.
Abeg, anybody with paracetamol, Panadol? IT don give me English headache. My head is paining me from all the grammar.
Na make we establish am now.
Paracetamol, you fit use cocoa too. Take small
No, na no. Na make we just try. No, na make we just try. Make we just try align ourselves in the direction of understanding. Understanding when they want put understanding.
Josephat, Josephat, hold on.
Yes. Okay. Okay.
Let me ask you a question.
Yeah.
You see, I want to play Joseph Aloba.
Yes.
Right now, you're talking about Ada Foundation. You're talking about Bankole and Smith. Now, Bankole and Smith and Ada Foundation.
Yes.
Please, let me ask you, and I need only one word. Who do you think they represent? Ada Foundation and
They represent us now, the public, Mohbad now, and us.
God bless you. God bless you. God bless you. Now, what makes you think if I were Joe Band that I would want somebody to represent the public? I have taken this as my personal time for glory, time for fame. I don't need the public to get fame. I don't need the public to do anything.
Okay, African TV.
No, hold on. I need to break this down.
Yeah.
This is a private affair. Is it your son? Is it your son? Hold on now.
Yeah, I think that was below the belt for every man on the planet. That every man, every man on the
Use my I want to use I want to use my
African television. It's a slap on the face of every man on the face of this planet that has a child. When this guy said, "Why don't they go and kill?" The way he said it is that, let me tell you, let me narrate this to you, my understanding. What Baba is saying to you is that it should pain him more than you. If it's now the whole process is paining you more than him, for you to be able to put yourself on the same level as him to understand the magnitude of the pain, you have to go and kill your son first. And then the two, so does it mean he killed his son? That's the thing. Because that is a very bold statement.
You don't understand. You don't understand that.
No, I do understand it. I'm just waving it. I'm playing devil's advocate.
As a man thinking, As a man thinking, IT.
Devil's advocate. Devil's advocate.
If you go Daddy,
Devil's advocate is what I'm playing.
As a man as a man thinking,
IT ma, if you go for that voice note, he say that person should go and die before and enjoy what he's enjoying now.
Right now, exactly.
It's clear.
So even if he hasn't quite his own, no, let's look at it. Let me put a disclaimer on it. Even though he hasn't killed his own directly, but if you kill your own, then we'll be on the same level.
You understand? So you just have to lose a child to be able to fight me on this level. And we are not fighting you. We are actually not fighting you. We are trying to work with you to get justice, not for you, but for Mohbad. Because when Mohbad was killed, he was killed as Mohbad. He was spied as Mohbad. He wasn't spied as Ilerioluwa Oladimeji Promise. Because even when they say he doesn't like, they don't know. They say the guy doesn't like being called Promise. It was the promise thing that they called him that went to give them money that led to the beginning of the fight between him and Prime Boy.
According
We saw the video. We saw, no, we saw the video.
According to Adura.
Perkins, Perkins. No, even Perkins, when Perkins said it, when they called him Promise, he said, "Our fans many here." You see, this is the thing. They said, "Don't call Joseph Aloba Josie." Well, Abosede calls this guy Josie in public. And so does a number of his family. So we know he's Josie. So at the end of the day, don't call me Promise. And it's the same promise that you people are lying that you don't like being called Promise. It's the same one you answer to.
Please, sir, respect Mama Mohbad. Please, please. Don't call her Abosede.
No, Let me
Mohbad.
Let me put something to you.
Mohbad, please.
Hold on, Let me put something to you. I have said it so many times. I've said it so many times. No, I'm going to say this. I'm going to select. I'm going to say this. I've said it so many times, and it seems as if I am on Mama Mohbad's side. That the problem we have is that we have fight for Mohbad justice, fight for Baba justice, fight for Wunmi justice, but no fight for Mama. Now, unfortunately for Mama, Mama decided to collude with Wunmi, and she should have just stayed there.
Do you have evidence? Do you have evidence? Do you have evidence?
You see, when let me tell you my let me tell you my evidence.
Go to party I will not let you say anything. There's nothing you want to say.
When the woman then came up, òun náà ni, òun náà ni, òun náà ni.
Ìyá ló ṣe labour pain. Na only mama dey face labour pain. Na her own pussy tear. Na mama pussy tear.
But tó bá jẹ́ pé tó bá jẹ́ pé màmá àti bàbá sẹlẹ̀ ẹsẹ̀ tó bá jẹ́ pé màmá àti bàbá, if they have been patient and allow the police to do their work and they believe there is nothing to cover, there is nothing to protect Adura and Darosha about, they should have let the police do the work.
Baba na mama pussy tear. Na mama pussy tear.
When the time comes, they will benefit massive percentage out of Mohbad royalty anyway.
Are you perfect? The IT guy, are you perfect?
They will benefit from the royalty anyway.
Are you the one that lost your son? Are you the one that lost your son?
Why is it?
Mohbad.
Ọlọ́run, God will not let anybody kill their own child, though, because Baba is saying you have to go and kill your own first before you can come and stand with him.
You are not the one that lost your son.
So if you don't have a child, you don't have any problem. But if you had a child, Baba is saying if you want to rank with me, first of all, go and buy your own. He didn't say go and get people to kill your own. No. Go and buy your own. And then we now feeling the same level. We are the same level. So as you clamoring getting your money, I'm also getting my Wema Bank and Access and GoFundMe. It's a very sad situation. It's a very sad situation indeed. And it's unfortunate. In England, for instance, October is usually the black something month or whatever they call it, and all this kind of stuff. And we're celebrating our heroes, we're celebrating our achievements. We Black History, no, Black History Month in the UK. So we're celebrating our accolade, our saviors, our philanthropists. That we're celebrating a lot in our own history in the UK as Africans.
But the IT guy, I have a question for you from Baba Mohbad.
Yes.
Please, is it me? Ṣé èmi mo ní kí àwọn ọlọ́pàá má ṣiṣẹ́ ni? Ṣé èmi mo ní kí Josie àtàwọn ọlọ́pàá má ṣiṣẹ́ ni?
Bàbá ò jẹ́ kó ṣiṣẹ́.
Ṣé èmi ni?
Bàbá ni bàbá ni bàbá ni ò jẹ́ kó ṣiṣẹ́.
Ṣé èmi ni èmi mo ní kí Josie gbé body Mohbad lọ sí ambulance ni?
Josie ló gbé body, gbé body ẹ̀, gbé body ẹ̀. Oh, do you not know how, I don't know how this would have worked? It would have worked this way. As soon as Joseph Aloba walk into the house, he say, "Ah, ẹ ti pa àbí? Oh, ẹ kú oríire, ẹ kú oríire. Ẹ lọ́yà dà, lọ́yà dà. Where's the land paper? Àwọn paper ilé ìkọ́." Wọ́n sọ pé, ah, kíní kan, kíní kan. Even if Wunmi had obtained the certificate, the death certificate, I am glad that she did not share it with him to know, to reveal to the world the kind of man he is.
He now went his own way. He now went his own way. No, hold on. He now went his own way.
Follow the Wunmi talk. Na 41 days.
Ẹ òun náà ni no.
Wey dem born Liam.
Baba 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 went but Baba went his own way.
Èmi àti Wunmi ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ ti dáríjì.
I have a question for both of you.
Sẹlẹ sẹlẹ. Nígbà tí bàbá gba ọ̀nà tiẹ̀ lọ.
Sẹ̀lá àti I have a question o.
African TV, you haven't addressed. Gbé body ẹ̀, gbé body ẹ̀, gbé body ẹ̀, bàbá, gbé body ẹ̀ kúrò nílé yẹn. Ó kick Wunmi to the side, ó kick Àdúrà to the side, ó wá gbé body ẹ̀, ó gbé. The man went to pick up his body.
10 minutes ni mo fi di Jòsí mú. 10 minutes mo fi di Jòsí mú ní Ọ̀sápá London. 10 minutes.
Sẹ̀lẹ̀, Sẹ̀lẹ̀, hold on, Sẹ̀lẹ̀. Ọ̀rọ̀ 2 million Davido. Any update on what necessitated the 2 million?
EFCC, EFCC, should give it. African TV, give that to EFCC. EFCC, wọn ní choice, wọn máa gbá account lẹ̀. Let's leave that one to EFCC. There are some things we have to leave to EFCC. That one, EFCC.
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 Case pọ̀ gan.
Wọ́n á sọ bí wọ́n ṣe ná 2 million yẹn. Bàbá tó ta pósí, ó máa ìdí aṣọ tí ìrọ̀ 1,000 náà fún mi o. Coffee man ẹ̀ na 1,000 they give me o. And then when they went to sew the clothes, say na only 500 they give me o. Ní wọ́n fi ránṣọ sí Mohbad lọ́rùn kan fi sí.
5 million ní Mohbad transfer sí mi níjọ́ Monday.
Èèyàn tí
Monday tẹ̀sán fún ọmọ mi ti kú, ọmọ mi ò tí kú. 5 million ló transfer sí mi.
Màmá, mo rò pé ìfẹ́ wa gba 5 million yẹn ni. Ṣé wọ́n reverse transaction yẹn ni? Ṣé gbà ni? Ẹ ṣí ṣọ́ọ̀bù mo ní wọ́n ní ẹ fẹ́ ṣọ́ọ̀bù mẹ́ta kẹ kó àwọn instrument sínú ẹ̀ kẹ máa tajà. Ẹ gbà á.
Màá jẹ́ kí Jòsí àti Bukky Jesse fúnrun mọ́ mi. Kọ́ fún mi pa.
Ṣé gbówó yẹn wọlé? Ṣé gbówó yẹn wọnú àkáǹtì yín, màmá?
Kọ́ fún mi pẹ́. Jòsí ti fẹ́ fún mi pẹ́ o.
Àwa rò pé wọlé.
Bukky Jesse, Tinubu, Tinubu.
Àwọn ṣọ́ọ̀bù mẹ́ta yẹn ń kọ́? Àwọn ṣọ́ọ̀bù mẹ́ta yẹn ń kọ́? Àwọn ṣọ́ọ̀bù mẹ́ta yẹn ń kọ́? Ṣé ẹ ti kẹ́rù sínú ẹ̀ àbẹ ti tà á tán?
Bukky Jesse, Bukky Jesse ti cast address mi, ó ti fúnrun mọ́ mi.
Ẹ wá ta gbogbo ẹ̀, wá ta gbogbo ẹ̀.
Ìyàwó Sanwó-Olú.
Ṣé ẹ ṣe profit lórí àwọn ṣọ́ọ̀bù mẹ́ta yẹn, màmá?
Fáṣọlá, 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 ẹ ṣàánú mi, wọ́n ti fúnrun mọ́ mi.
Ẹ ṣe Wọ́n á wó ṣọ́ọ̀bù lulẹ̀. Wọ́n ṣé wọ́n wó ṣọ́ọ̀bù sáwọn?
Bukky Jesse ti release address
Ṣé Fáṣọlá ló wó ṣọ́ọ̀bù lulẹ̀ ni?
Tinubu ti fi àdírẹ́sì ṣọ́ọ̀bù mi síta. Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Màmá, ṣé ó ti dé federal ni? Ó ti federal, ẹ̀ ń dárúkọ aṣíwájú tó ti dé federal ni.
Òbò mi ni, òbò mi ni mo fi bí Mohbad.
Ah, ah, irọ́, ah, màmá, ẹ má gbé yẹn jáde, màmá yẹn tí ó ti gbóná jù. Ah, kí ló dé? Ṣé pé ẹ ṣe profit lórí ṣọ́ọ̀bù mẹ́ta yẹn, ẹ gba 5 million yẹn, ẹ dẹ̀ ṣe profit? Ah, ẹ try o.
Ẹ bèrè lọ́wọ́ Jòsí, ẹ bèrè lọ́wọ́ Jòsí.
Ẹ èlò lẹ wá fún Jòsí inú gbogbo profit yẹn báyìí nígbà tẹ ta ṣọ́ọ̀bù? Èlò lẹ fún Jòsí?
Ó ní òun àti Bukky Jesse ti fún un mọ́ mi, òun àti Bukky Jesse.
Èlò lẹ wá fún Bukky Jesse báyìí? Èlò bí èlò? Ṣé bí 1 million nínú 5 million yẹn?
Ah, Bukky Jesse ti fún gbogbo àdírẹ́sì mi. She has released all my address. Ẹ̀yin ìjọba, ẹ gbà mí, ó ti sú mi.
Kí ló wá dé? Kí ló dé tó yẹ? Ẹ̀yin abiyamọ Nàìjíríà, ẹ gba màmá yìí. Níbo làwọn abiyamọ wà lálẹ́ yìí? Àwọn abiyamọ tó máa wà lórí justice for Mohbad, bàbá Mohbad yẹn, àwọn abiyamọ yẹn, ibo náà wà? Jẹ́ ṣé ká ló gbé wọn wá ni?
If people can rally round Baba this way and forget the woman that
Wọ́n á pera wọn lábiyamọ and they forget the woman that had Mohbad.
Blood and water.
It's very sad. It's very sad.
Omi àtẹ̀jẹ̀ ló mix nínú woman
It's very sad. It's very sad. It's very sad. It's very sad. It's very sad.
You are finding it hard to forgive.
Èèyàn tó yẹ pé èèyàn tó jẹ́ pé wórókùn ẹ̀ wórókùn ẹ̀ gan, àmọ́ bóyá àti ẹ̀mọ̀ bóyá bàbá gan ló gbé idán sílẹ̀. A lè sọ bóyá òun àti boy nìkan náà wọ́n share 50-50.
Sọ̀rọ̀ kí á ti kàlẹ́ ń rò.
Bóyá DNA yẹn, bóyá 50-50 ni, a lè sọ.
Ẹ máa wò ó sí
A lè sọ. You see, ó lè má jẹ́ bàbá mọ́, ó láti jẹ́ ìyá because ìyá ló gbé oyún yẹn for 9 months.
After property ṣàlè mi
Ó láti jẹ́ ìyá.
The second day that we are supposed to do family meeting, I just started hearing DNA, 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 DNA. Kò dẹ̀ yé mi.
DNA kọ́ ni problem bíbá yìí, DNA kọ́ ni problem. Àní ta ló pa bọ̀bọ̀ yìí?
DNA irú èwo nìyẹn? DNA yẹn ṣe bí family problem nísìn. Wọ́n fẹ́ fi àwọn bàbá kan fẹ́ fi DNA gba estate, kó fi gba royalty. Mr. Aloba wants DNA, even his DNA, there is no petition, there is no submission, everything is suppressed to family court. There is nothing happening. If Wunmi is not coming, Baba's dick can stand. His dick can stand. If Wunmi is not coming, his dick will not stand. That's the problem. You know, this is the thing.
No be me IT, the IT, no be me they go use a head break this coconut. This coconut dey hot.
You know say this thing dey misbehave, and when they misbehave, if be say now when they see certain thing, they stand. You know that kind of thing now. When Wunmi say, if I tell you what you need to know about it, if you know about him, you will stone him to death. That is a massive statement. I'm waiting for what it is one day that will come out. Because me, I've get my stones ready. Some from Saudi Arabia, from some Morocco, some from France, some from Vancouver. That we use to join to stone him to kingdom come if it comes out to be the truth. Disclaimer. If it turns out to be the truth, we stone you to bye bye.
Olumoro.
We carry am now. Julius Berger, we carry it for us. Julius Berger, we carry it to airport now. I say wait, look, I'm a fight for justice. Yìí tí gbogbo last breath tó máa jáde nù wa on this area. We are fighting for Mohbad. We are not fighting for Baba Jobad.
Please, please, anybody that have Mama Mohbad number, please, anybody that have Mama Mohbad number and Liam number, Liam number, Mama Mohbad number, please, or their TikTok account, so I can add them, please. I'm fighting for both of them at this time. Please, thank you. True, I'm looking for justice through Liam and Mama Mohbad for justice.
Natural, have you heard your voice? And you have heard IT guy voice. Natural, are you there? Shey make we end live ni?
Yes. No, you want end am?
Did anybody have something to say? To say no, I no wan end am o. I just wan open am. If anybody wan talk now, I still dey.
No, you know say last time I tell you say
You see the way you dey talk to Baba. You see the way you dey talk.
After this one wey you don talk today, e come be like say you no talk, like say somebody dey force am for somebody platform. Maybe that is the one he said is the last one he has done now. That He has looked at it as if it does not make sense.
I swear.
So he had to stop going to people platform. Even this one, he did not allow anybody to talk, as if he has taken something. Or you didn't notice it. He was just going, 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 going.
I notice am o.
Maybe today if I take that thing too.
The video don tey now.
People that are against, people that are against your friend, you understand? You went to their platform, eh? And you call yourself say you na PS a friend. I don't know for these people, cha. I don't know. Me, I will not come up for to come and do what? What am I going to say?
It is well.
Even if I enter that type of hot seat, I will clear you. I no send your papa. Somebody that was talking like this today. Anyway, I used to talk and say that is the best he can explain. You know one thing, because we are getting so many things wrong. It's just like today now, sent by Tommy. You see the way he was talking, you will know that I don't know how I'm going to put it. Let me end it there. But you clear it down. If you like, may you be my friend. Now the truth I go tell you. Wetin you believe dey different. Wetin I believe dey different. That is how it's supposed to be. You don't do it because it's my friend. Let me follow this thing. No, no.
Lie.
So when we see people that are saying the truth, we know them.
Never lie lie. It's can't possible. Sugar Blaze dey open her face so dem dey Papariano. Shey make we go Papariano ni?
Bàbá.
Ṣó sọ pé wọ́n fún chairman lówó ni? No, ẹ má máa jẹ́ ká máa sọ̀rọ̀ báyìí, kò dáa.
Zainab, ó láṣìírí mi wà lọ́wọ́ òun, pé òun dẹ̀ ní receipt òun lọ́wọ́.
It's not right. Ẹ̀hẹ́n, kò dẹ̀ sọ anything, kò dẹ̀ sọ anything.
Ó lóun ní receipt.
Ẹ̀yin lẹ wá sọ yí pé yes, pé 10 million lèmi náà gbà.
Ó yá Èmi náà fẹ́ fi tì ní kó wá gbé receipt ẹ̀ jáde.
Ọmọ yìí ò sọ yí pé bóyá ẹ wọ́n fún chairman lówó, ó ní àṣírí tiẹ̀ náà wà lọ́wọ́ mi.
But dúró ná, Zainab, Zainab,
Ẹ dẹ̀ sọ̀rọ̀ immediately.
Kó dẹ̀ èmi fẹ́ kó gbé jáde tó yẹ
Zainab.
Ẹ já bẹ̀rù Ọlọ́run
kó ṣe tì sí
Zainab, Zainab,
fa.
Mo tì sí rìn ni. Mo tì sí rìn ni.
Zainab, dúró ná, dúró ná, dúró ná.
Receipt mi wà lọ́wọ́ òun.
Chairman, wait, wait. Ẹ jẹ́ ká ṣe integrity test.
Rubbish.
Ẹ jẹ́ ká ṣe integrity test. Nígbà tí èmi àti ẹ ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ wa, kí wá sọ pé mo ní secret ẹ lọ́wọ́. Why should I say that?
Àwọn èébú náà ni wọ́n jọ búra wọn débẹ̀ ni ọ̀rọ̀ tí chairman ẹ ní sùúrù, ọ̀rọ̀ tí chairman sọ ṣé bí bàbá Dẹ́nu wà bíbá chairman ló trigger ẹ̀.
Let's do integrity Daddy, Zainab. Zainab, èmi náà no, mo wà ní comment section.
Chairman ní wípé àìmọ̀ pé àwọn ò la ọ̀rọ̀ yẹn délẹ̀. Ẹ ní sùúrù, bóyá wọlé nípa ọ̀rọ̀ tí chairman
Mo wà ní comment section.
Ẹ bá wà nǹkan náà tí ìṣojú ẹ bá tó sọ̀rọ̀, ẹ bá gbọ́ protection tó sọ̀rọ̀.
sọ. Ẹ ní sùúrù.
Perry, mute. Perry, mute.
Ẹ bá tó sọ̀rọ̀.
Perry, mute.
Ẹ jọ̀ọ́ sir, quick one sir, quick one sir, quick one sir.
Perry. Perry, mute.
Ẹ má
Perry, mute. Oh, mute. Ah, Aristocrat, go on. Perry, má bínú, mute. Ṣe sùúrù.
All right, thank you so much.
So nǹkan tí mò ń sọ lélẹ̀.
Thank you so much.
Wàá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀.
Wait, wait, Perry, you will talk.
Ṣe sùúrù.
Okay.
Nǹkan tí mò ń sọ lélẹ̀, Zainab, you see, Yorùbá ní ta bá ń sunkún àmàríran. I remember one thing I heard on God's Protection Life, and she goes to other platforms to also say pé èmi gba gbogbo kinní yẹn torí pé mo fẹ́ fi ṣe investigation because she kept the money somewhere. Now, taking from that, and this is where I take sincerity from. If tó bá yẹ pé gbogbo nǹkan tó wá sọ ẹ, yes, she came to review. Would you now tell me from that statement wípé gbogbo owó tí mo gbà is 510, mo dẹ̀ ti tọ́jú ẹ̀ síbì kan torí mo fẹ́ ṣe investigation ni? Would you now say with what she said tonight wípé wọ́n mú mi bí ọmọ ni, bá ṣe máa ń sọ̀rọ̀, ẹni tó mú ẹ bí ọmọ tó dẹ̀ fún ẹ láwọn nǹkan just to help you, and the day bóyá o gbọ́ nǹkan kan, o react bẹ́ẹ̀ and all that, you now came out and say mo gba gbogbo kinní yẹn, me too, I went to meet him so that kí n bá lè ṣe investigation ni? Would you say that her intention towards Pierce ab initio is good or bad? Zainab, I'm asking you the question.
Mo gbọ́ yín. Ẹ mọ̀ pọ́n máa ń sọ Yorùbá náà ló pé ẹni tó bá máa mọ̀ bèbí ọ̀bọ. Ẹ mọ̀ pé ńgbà tó ń drag máa yẹn nígbà yẹn, God Protection kò believe pé bóyá èèyàn burúkú òun ni máa yẹn, so òun náà fẹ́ confirm bóyá irú èèyàn tí máa yẹn jẹ́, bóyá irú èèyàn yẹn ni àbí irú èèyàn yẹn kọ́. Intention yẹn lòun fi wò pé, okay, let me pretend so that we know maybe this man is anti-justice or not anti-justice, you understand?
Which means, so are you saying her intention towards Pierce was pure or it was on falsehood? Straight answer, straight question, straight answer. If tó fẹ́ ṣe bí ọ̀bọ láti mọ̀bọ̀, was her intention connecting with Pierce, was it just or is for a purpose?
Ẹ torí nǹkan tó fẹ́ ṣe ló ṣe wà close mọ́ ẹ PS náà.
Thank you very much. I like that. Then tell me if someone like me that interact with Pierce, and I've asked him all this question, whether Pierce did something by telling her a number of things. She said something lálẹ́ wípé wọ́n mú mi bí ọmọ ni. Which means tí bá mú ẹ, for example, Zena, mo mú ẹ bí ọmọ, a dẹ̀ ń sọ̀rọ̀ pa justice for Mohbad. Ah, mo gbẹ́ pẹ́ ṣe báyìí, lóòótọ́ ni o, mo ṣe báyìí fẹ́ ni báyìí, mo mọ̀ pé àbúrò mi ni ẹ, kíkọ̀ sọ fún ẹ bí family mi. Ọkọ pé mi àti àjọ ń gbélé kan náà, gbogbo nǹkan tí bá ń ṣe máa pé, ah, ẹ̀gbọ́n, nǹkan kan báyìí ṣẹlẹ̀, ah, mo máa ṣe báyìí fẹ́ nìyí, má dáhùn lóhùn, gbójú ẹ kúrò ńbẹ̀. Now, èmi tí mò ń sọ gbogbo kinní yẹn fún ẹ, tí ìwọ dẹ̀ sọ pé mo mú ẹ bí ọmọ àbúrò, I am telling you with no fear that anything will happen. But ìwọ, in the first place, your purpose of getting close to me is to come and investigate me. Therefore, if she's coming here to say, "Oh, I have good mind towards Pierce," I will not say she has good mind towards Pierce, because she only wants to wait for a period where she's going to unveil every other thing. If by chance ó wá ti find out pé lóòótọ́ Pierce is an anti-justice, is working for that, is working for this, tó bá yẹ pé gbogbo yẹn ti wá jọ́ sọ́wọ́ ẹ̀, which means She's a spy to Pierce. She will have reported back to those who send her in. So to Pierce tó dẹ̀ mú bí àbúrò, it is unfair to Pierce. And also, if tó bá jẹ́ pé ah, nǹkan míì mo bá wá, mo dẹ̀ rí pé yàn gidi ni. You see, coming to the public and unveiling other people's business that has nothing to do with her, which was kept in confidence with her, she is also guilty of the same Pierce. People will say Pierce did, because Pierce shared information with her in confidence and she came to a public glare to come and open it out. Bírú ó sọ ń palẹ̀, ó sọ ń pa yẹn, ó tú àṣírí gbogbo àwọn yẹn nìyẹn, nǹkan tó ṣe nìyẹn.
Thank you. Ẹ jẹ́ sáré ẹ jẹ́ sáré answer yín ẹ jẹ́ sáré answer yín ní kankan.
She should have spoken of her own position wípé ah, ó fún mi lówó, mo gbowó o, because but èmi ni mo bẹ̀bẹ̀ fún.
Ó yá.
That will have ended it. You understand? We would have we wouldn't have been in all this.
Ó yá. Ó yá. Let me say something. Nígbà tí PS mú God protection bí ọmọ, God protection ló sọ ọ́, kò ń ṣe PS, ẹni tẹ́ ẹ mú bí ọmọ tẹ́ ẹ ń sọ̀rọ̀ fún, ṣé ẹni tó tún lọ sọ̀rọ̀ PS fún yẹn náà, ṣé wọ́n tún mẹ́ni yẹn bí ọmọ náà, wọ́n tún ṣe lọ sọ fún yẹn náà pé àwọn fún God protection ní owó?
Now, why I don't want to know that person? The question is this: ẹni tó jẹ́ philanthropist tó ń fi ẹni tí ò mọ̀ rí bí ọmọ, obviously, like they say, when you tell a secret to a friend, that friend also has a friend, and it goes on like that. But this is what I'm trying to say. If it is from a place of goodness, if Pierce by chance ó ti sọ nǹkan nípa God's protection, first point of call for point God protection ni pé kó lọ bá Pierce kó yẹ pé ẹ̀gbọ́n, mo take yín báyìí náà, take mi báyìí, báyìí lẹ ṣe lọ sọ̀rọ̀ mi fẹ́ ní báyìí, kí ló fà á, kí ló ṣe?
Kó pe Pierce, yes.
Tó bá wá explain fún tí ò gbọ́ nǹkan tí mo fẹ́ sọ o.
No,
Kò yẹ kó ṣe bẹ́ẹ̀, ó yẹ kó wá sí ìta láti wá sọ.
Ẹ ní sùúrù.
Láti fi yín lẹ́yìn, láti fi yín lẹ́yìn àti Zainab ń parọ́ ni.
Zainab, it's okay. Zainab, it's okay, it's okay, it's okay.
Wàhálà irọ́, èmi ò ń parọ́, á sọ̀rọ̀ kókó lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀
It's okay.
Ṣé mo rí tí mo ṣe lẹ́ ń parọ́?
fẹ́ ṣe.
Sister Yẹmi, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù náà.
Yẹ káwọn kọ́kọ́ ṣe
Ó yẹ kó lọ
Ẹ jọ̀ọ́, Sister Yẹmi, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
bẹ́ẹ̀ the first place because wọn kì í ṣe baby.
Ẹ jọ̀ọ́. Sister Zainab,
Zainab,
Ó mọ̀ bóyá irọ́ àbò sọ ni, ṣé ó mọ̀ bóyá irọ́ àbò sọ
ẹ mọ rí tí mo ṣe lẹ́ ń parọ́.
Zainab, you are picking and
ni?
Can I quickly say something, please?
choosing. You are picking and choosing, and you are not.
Sorry, can I quickly say something, please?
You are not. Go ahead, Pierce.
Oh yeah, Perry.
Perry.
All right, all right.
Perry.
Thank you so much. Concerning what God Protection said about me, that Pierce told him that he got me a job. It was not even Pierce that told you. I came on board on his birthday and I told Aristocrat, help me appreciate him that he got me a job. I even DM Aristocrat.
Yes, you sent a message.
Yes, sir.
Thank you so much, sir.
Yes, you did. You did.
I even DM Aristocrat that I cannot come up, that I'm at work.
It was a public thing.
And I told another person again. So the reason why God Protection is coming up saying Pierce told me this and all that, it is none of my business. He got me a job. Am I stealing for him? Because I don't understand this. Why you guys always mention Perry, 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 Perry. I don't understand it. So I just want to clear that Aristocrat is my witness.
You even said it live and direct.
Because I call Exactly. I was the one that came up.
I read it out that day. I read it out that day.
Nobody knew about it. I came up and I wrote it on the comment section. Ipe bá mi dúpẹ́ lọ́wọ́ wọn o. He got me a job. So what? Where is all this narrative coming from?
You said it in July too, not only recently. You said it in July.
Thank you so much. So why is God Protection lying?
So Zainab, how is it a problem? Okay, ó gbọ́ kan báyọ̀ wáṣẹ́.
No, Sister Zainab, ṣe gbà
Is it a
Why
wípé ẹ parọ́
problem láti ṣe àràbù?
why I don't understand.
ṣá, Sister Zainab.
He got me a job.
Is it a problem?
Is that a
Mo
Ẹ
problem to you?
parọ́ o.
jẹ́ ká bá
Why she
I
sí ẹ jẹ́ ká bá
talking about that?
believe I believe God protection pa. I believe am pa.
Sister Zainab, if you are saying she's not
Ẹ̀hẹ́n, Sister Zainab.
Aunty Perry.
lying, so am I lying?
No, mi ì sọ pé ẹ̀yin ń parọ́, as in pé ẹ̀yin tiẹ̀ ṣe ti yín, ẹ bọ́ síta, ẹ̀dẹ̀ sọ fáwọn èèyàn kọ́kọ́ bá yín dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Yes, I came up and said it. I mean, mo bọ́ta ni mo wá sọ.
Thank you very much.
Zainab, Sister Zainab,
So ó lè jẹ́ pé ó gbọ́ yẹn bí tẹ́ ẹ ti sọ.
Sister Zainab,
So why is she not lying?
I don't know.
Sister Zainab, 5 months ago.
Zainab, you are picking and choosing.
Sister Zainab, 5
Please, Zainab is picking and
I'm not picking
months ago.
Understand this.
anything. I'm not picking anything
Picking and
Sister
and choose.
choosing.
I'm not picking anything.
Zainab, I did not collect money.
Dey get interest for this case gan, you know why? Aduke, you know why I don't dey get interest.
Mọ́tò tó ní Mọ́tò tó ní Gùrẹ́sì gbé, ọ̀rọ̀ ò tí ì débẹ̀ torí Gùrẹ́sì lólórí burúkú ni.
Eh?
Ọ̀rọ̀ ò tí ì débi ọ̀rọ̀ Gùrẹ́sì, ṣèbó lòun láti rí lọ́wọ́ tó ń parọ́ ni.
Kemcard, Kemcard,
Ọ̀rọ̀ ò tí ì débi ọ̀rọ̀ ti Gùrẹ́sì ni. Mi ní side Gùrẹ́sì olórí burúkú ni. Ó ní ìyá àwọn àkọ́bí ọmọ òun wèrè wà lórí ẹ̀ tí ò mọ̀ dí ọ̀rọ̀ kan tí Tóyìn ṣe fún mi tó ń side Tóyìn, ó máa drag ẹ̀ kú lórí TikTok torí mi ní side ẹ̀, mi dẹ̀ ní sọ̀rọ̀, but ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ yẹn, Irọ́ ni, irọ́ ni God protection pa pẹ̀lú ọ̀rọ̀ Trump.
Kemcard.
Card.
God protection.
Gbogbo àwọn tó gbowó yìí, gbogbo wọn gbogbo wọn ló ti drag mi o.
àti wà àti àti wà àtọmọ success
I think it's time for me to drag them. So gbogbo wọn ń gbowó, ẹ̀ ń gbowó. Akínwùmí ọlọ́múrọ̀rọ̀, ó gbowó, ó gbowó. Ìwọ tó lálàá, I can't forget na I still have the video.
Ṣẹ́rí Sister Kemcard o, Sister Kemcard.
Tákínwùmí lòun lálàá pé mi mu sweet lójú àlá.
Nǹkan tẹ́mi ṣe nǹkan tẹ́mi ṣe tí mo ṣe ń bínú sí Gùrẹ́sì nìyẹn. Mr. Gùrẹ́sì, olórí burúkú ni.
Hey.
You should have said it how it happened. Assuming Guresi want he is not he does not want to defame this man. Mr. Guresi would have been not guilty. Àbí báwo ló ṣe ń sọ?
Ọlọ́run, àwa náà bá àbá dúró tì báyìí.
Mr. Guresi would have ruined God protection and shut her down.
Ọlọ́run, àbá dúró tì báyìí ni.
Wàláì.
But àwa gan, ayé ẹ̀ máa bàjẹ́ ní Gùrẹ́sì.
Guresi But Guresi, it is because you wanted to defame this man. That is why you have to go and say what is not even the way. Guresi too is lying. That thing that what God protection come to talk about Guresi is a lie. But Guresi decide to took that lie upon himself, and that is why the lie will haunt you. The lie, God Guresi, the lie will haunt you.
Na because they wan throw that man under the bus.
Because you just wanted to cast this man out. Yes, because you wanted to throw him under the bus. That is why he decided to lie on himself and decided to take that story the way he does it.
Not knowing say àwọn olóòótọ́ tó lọ́gbọ́n sì wà láyé.
And at the end of the day, the people believe in Guresi. Because I was expecting Guresi to act real and Guresi will win. And God's protection will be ashamed. But Guresi, because he wanted to defame that man too. Because he wanted to throw him under the bus.
Mr. Pierce, my baby want to do BBL o.
And you throw yourself under the box. The
I wan make her yansh make e big well well. She wan do BBL. So
Sẹ̀lẹ̀ olè nínú justice for Mohbad yìí, ta ló kọ́kọ́ sọ̀rọ̀ BBL?
Ire àánú ó dà pé fẹ́ jábọ́ lé kú lọ́wọ́ ṣá.
Ṣe mi ni ṣe bẹ́ẹ̀ mi gbogbo yín ẹ jẹ́ kán contribute
Kó sì kúrò níbí
Okay, you too.
owó fún mi. Ó lè ní gbogbo yín, ó lè. Èmi ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pé mo fẹ́ ṣe BBL yìí, ẹ support mi.
No worry, no worry. We go do BBL for you too. I want the thing wey I dey chop.
Ìṣẹ̀dá mi máa da.
The thing wey I dey chop, I wan make the yansh big well well.
No, Tómilọ́lá Tómilọ́lá ṣẹlẹ̀ sórí gbogbo nǹkan táwa ń ṣe ń gbà yẹn ni wípé ìkọ̀kan náà ni gbogbo wa, ká má bára wa jà, káwọn tó other side kọ́ mọ́ máa rí lapses wa. Àwọn náà ń jà láàrin ara wọn, tó ń pera wọn sẹ́yìn, tó ń parí ẹ̀. Òun náà làwa náà kò wípé àmú a lot of things nínú justice now tí ò fẹ́ kárí justice fọmọdé. All we want is justice for this boy, kó lè lọ sinmi. But here we are now, wọ́n wá ń castigate wa pa àwa, wọn tún wá ń para wọn lórí burúkú kan, táwa rò pé àwọn èèyàn gidi tá a fara mọ́ wọn ò tiẹ̀ ọpọlọ wọn yòrò débi pé wọn ò tiẹ̀ wá lè pè pé à lágbájá very wicked lady òsèlè òkẹ́mi, kí ló dé tẹ lọ gba owó lẹ́yìn nítorí ká má lè rí justice? Ká ní àlàyé àwọn idiot míì inú wọn gan tún pè wọ́n lẹ́yìn pé ẹ lè gbọ́ pé wọ́n ní àgbowó àgbowó o, bọ̀ pẹ́pẹ́ dẹ̀mú ni o. Wọ́n wá sí ẹ̀pọ̀ olórí burúkú àtòbó olómi, wọ́n sì yàn, wọ́n wá yanu bí ẹnu olòṣì, bí òkú tó kú tí òdúró gbaṣọ mọ́ṣúárì. Ah, ó gba tẹ́ baby pink, ó gba tẹ́, ó gba 2.5. Àbájọ tó ṣe sáńbì báyìí, àwọn olòṣẹ́pẹ́lẹ́ bí ni wọ́n, àwọn ẹlẹ́lẹ́yà tẹ́ pé yẹ̀yẹ́ yín ń bọ̀ ń ta. Èmi ni mo sọ bẹ́ẹ̀, kẹ́mi kì í ṣe báyìí sọ̀rọ̀, yẹ̀yẹ́ yín ń bọ̀ ń ta. Mi ìran yàrá jà yín bí tó dé yìí mọ́.
Àtijọ́ tí bọ̀dá Láti ti wá drag woman kan pé àwọn lọ bá gbẹ́ bọ ní Kotonu, àtijọ́ yẹn lẹ́rù bọ̀dá Láti ti bà mí pé ẹ́ Ẹ ló ń ṣe àṣírí sọ́wọ́ bọ̀dá Láti.
Ẹ imagine.
Ọlọ́run má jẹ́.
Tí láti bá lè báyọ̀ gbẹ́bọ, that means pé òun gan ti gbẹ́bọ lórí àwọn panelist àti commenters yẹn ni.
Ah, ṣebí lady tán jọ gbẹ́bọ fẹ́ nìyẹn, ṣebí yẹn náà wá tó náà wá ń sọ̀rọ̀. I was like, ṣebí mummy mi ló bá ṣe ní àwọn làwọn introduce ẹ̀, mo rò pé ṣọ́kùnrin ló
Àwọn òpònú ṣẹ́ ọjọ́ mi, ṣé ìyẹn ò ti ba tìyẹ́ ẹ̀jẹ̀ lórí TikTok? Ṣẹlòmí àgbéṣẹ́ fún yẹn mọ̀, ṣẹlòmí àtúnfẹ́ pè mọ́, ṣẹlòmí máa fẹ́ gbéṣẹ́ fún àwọn tó ẹ pàṣẹ oníwò lọ́ fi jó wọn lẹ́nu ń kékeré. Wọn lẹ́nu awó máa ń wo ni àwọn ẹnu tí wọ́n lù sí níbi basket.
Guresi decide to take that fall for himself. And Guresi,
Ó máa fall náà ni àdàbí tó ẹ pé àdàbí tó ẹ pé wèrè tó ló wà lórí ọmọ òun yẹn, ó wà lórí ẹ̀ nìkan ni àwa ò ní sáìdá máa tún ba tiẹ̀ jẹ́ ni.
I am
By now, ó yẹ ká dúró tiẹ̀ ní pé nǹkan tí God protection sọ nípa ẹ̀, irọ́ ló pa, àwa mọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ni, nípa ìpè rọ́ ni. Mi gan mo sì lọ ń jà lọ́dọ̀ Paparano pé nǹkan tó sọ nípa Guresi irọ́ ni. Bọ̀gbà tí Guresi dẹ̀ ti parọ́ mọ́ra ẹ̀, tó ti jáde wá sọ pọ́tọ̀pọ́tọ̀ yẹn,
Olóṣì àgbàlagbà figo tilẹ̀ figo tilẹ̀ apárí.
Guresi must go down. Because Guresi, it is a lie. God protection lies about you.
Guresi must go. Òun gan ni ò fẹ́ rí justice, òun gan òun
Ajé.
Ẹ má bá wa parí ojú tàwa náà.
ni ò fẹ́ rí justice. Oníjẹkújẹ ẹlẹ́nu síbèrè.
Kemcard orí tàwa náà ti ń pa díẹ̀díẹ̀.
Sẹlẹ fìyẹn lẹ Iṣẹ́ ìránṣẹ́ ni ìwọ ń ṣe, kò sí tiẹ̀ ìwọ ìwọ
Àwọn ò kàn jalè. Àwọn ò kàn jalè ni.
Idiot ni Gùrẹ́sì yẹn.
ò wálẹ̀ lórí justice Àwọn eléyìí máa gbẹ́jọ́ tó bá gbẹ́jọ́ wá fún wọ àti ọmọ kékeré, ó máa rò ó, 1 plus 1, ó máa get 22 ní fact.
Àwọn jalè ni. Àwọn àkànjalè ni. Of course, with evidence.
Àwọn eléyìí ò ní rònú rárá ni.
Ẹ má
With evidence.
Wọ́n bá ṣe gbọ́ ló ṣe máa fèsì sí àwọn olòṣì àgbàlagbà.
Gùrẹ́sì tí mo ti ń rà tán sọ yẹn, má bínú.
Ẹ òun náà mo ṣe ní fìgò tilẹ̀ ni. Ó ní wèrè yẹn, ìwé wèrè wà lórí ọmọ tòun, ó lò ṣì ṣó bí mi lọ́mọ ni a ṣí èrè. Ọmọ ọdún mélòó nìyẹn? Torí ó ti gbó. Ìwọ tẹ pé ńgbà kan máa ń sọ pé ẹ bá mi mú nǹkan wá ni, nísìnyí ìwọ náà ti di controller.
Ẹ máa lọ sí interview tẹ́ fẹ́ lọ.
Ẹni tó wá gbẹ yín lẹ́yìn ẹ wá ń gé jẹ.
Ìyẹn máa lọ interview yín. Ah, èmi ò kúkú ní rest.
Tèmi wọn tí wọ́n ti wọ́n ti dé tòsí máa lọ́jọ́ ìwọ̀n ṣe ni wọ́n sì wá ń lé mi ní sí ṣọ́ọ̀bù kí n wọlé ń jókòó ni.
I will not rest. Mr. Pierce must come out. Did anybody feel like Mr. Pierce should
Justice o.
No, the guy should come out and talk.
come out?
After all, wọ́n ti gbé picture ẹ̀ síta now. Wọ́n ti jẹ́ káwọn èèyàn rí bó ṣe rí, so he should be shameless this time around.
Bàbá tiẹ̀ máa
Ó fún wọn wòtòwòtò.
After all, he has abi he has disrespected himself by
Unveil himself.
Wọ́n ti bully ẹ̀ náà, wọ́n ti bully family ẹ̀, bully ìyá ẹ̀, ìyá oníyàá tí ò mọ̀ nǹkan kan.
talking to that length with Mr. with God protection. So me, why I don't see anything there that Mr. Pierce will now be telling me that pé I deserve nobody explanation. You deserve a lot of people explanation because you stood so low. Báwo lẹ ṣe máa bá ru God protection yẹn sọ̀rọ̀ bíi tèmi wà? Because I'm jealous of you going that length with that conversation with God protection, I will not go gree. You must come out and talk. Actually, they have done a lot of stuff. A lot of
Nǹkan tí Mr. Pierce máa ń sọ tó máa ń bí mi nínú nìyẹn. Nǹkan tó máa ń sọ tó máa ń bí mi nínú nìyẹn.
Àní nǹkan tó ń ṣe tí mo fi bínú block wọn nìyẹn pé
O ní láti bọ́tà ara ẹ̀ lọ wo conversation Mr.
and you are still defending this idiot.
Pierce. Wait, Aduke, níjọ́ tí olórí burúkú ọmọ God failure yìí tó jókòó lọ́dọ̀ bọ̀dá láti tó dẹ̀ ń parọ́ mọ́ mi, tó ń dárúkọ Gùrẹ́sì, dárúkọ gbogbo, tó ń dárúkọ ẹ̀, ó dẹ̀ ń chat Mr. Pierce. Lọ́wọ́ conversation wọn làbọ̀dá yẹn ń sọ fún pé don't say it by mouth, bring out the evidence.
Àwọn náà dẹ̀ tún wá ń reply and he keep replying him. And he keep replying him.
Ẹ̀hẹ́n, ó dẹ̀ ń reply wọn.
If you can stoop so low to reply her even at that night, he should.
Ẹ̀hẹ́n, pé òun jẹ́ No, bọ̀dá yẹn ń ṣépè fún, bọ̀dá yẹn ń sọ fún pé kó bẹ̀rù Ọlọ́run. Go and read that conversation now. The guy was telling him, God protection, fear God.
Ibo ló tiẹ̀ wà gan?
Fear God. Go and show it.
Ibo ló tiẹ̀ wà gan?
Give Comfy and Boda Lati to paste it. Paste it. Let them do life on this thing. If truly I gave you evidence. Only shebi you had them. They believe everything that I told them. Daddy mi, go and sleep jare. Don't let alakoba koba láìsí ẹ̀yin kọ́ lẹ bá tiwọn jẹ́. Àwọn ọ̀dẹ́ ọlọ́pọlọ yíyòrò náà tó wà lọ lẹ́yìn yẹn ni Comfy tó wà lọ gbé picture tèmi síta. Ẹ fẹ́ lá pẹ̀lú picture mi tẹ́ gbé síta. Ṣé àwọn ọmọ tó dùn lèmi?
Mr. Pierce náà fà.
Ọmọ tó dùn ní mí.
Àwọn ni wọn fún mi lọ́rọ̀ sọ, wọn fún mi níjà wọn jà.
So mi lè tijú. I am shameless. Mi ìran yín. Mo ti determine justice yìí, orí òótọ́ ni máa kú sí.
Ṣèbí Papariano ní pé Papariano ní pé kó fún òun ní ó fún òun ní evidence.
Ẹ̀ bá ń lè lì mí kẹsẹ́ pé anti justice lèmi, màá tún gba hundred million.
God protection sọ pé òun máa lọ fún kan fún evidence yẹn, pé òun ò lè fún Papariano níjọ́ yẹn. Pé mo wà lọ́dọ̀ Papariano níjọ́ yẹn.
You imagine? Kò sí bọ̀dá yẹn tún sọ fún sẹ́ pé where do I give you?
Ó lóun lè fún pé Comfy lòun máa fún.
Show them Guresi evidence that I gave you. Ó ní forget about that, they have believed me. Let us talk about the what, don't let us talk about the father of Liam, let us talk about what kpain Mohbad. Bọ̀dá yẹn wá sọ fún pé even if I know the father of Liam, I will go after that person. Chat justice ló tún sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ lórí chat ṣáwa ń bẹ̀ sọ̀rọ̀ ẹnu nìyẹn.
Kemcard Àní ibi tó ibi tó
Àbẹ́yẹn ló bá èèyàn ló bá God protection type ẹ̀ gbogbo wọn ò dẹ̀ rí yẹn rò.
Kemcard Kemcard, ibi tọ́rọ̀ lady yẹn ti sú mi.
Àdàbí máa jà yín.
Kemcard, ibi tọ́rọ̀ idiot protection yẹn tó ti sú mi ni wípé wọ́n ní ta ló ń ṣi, ta ni ó ń ṣiṣẹ́ fún, ó ní ó ń ṣiṣẹ́ fún rúnrúnrúnrún, kò lè fẹnu sọ sọ náà, fẹnu sọ náà sọ.
Kò tẹ̀ sọ̀rọ̀ pé kò fẹnu sọ ọba Elégùṣì must arrest God protection.
If you think that you are you you are you have evidence of it.
God protection defame ọba.
They must arrest her. She must prove where the relationship is.
They need to arrest God protection. Àyàfi tó bá jẹ́ pé
Ṣèbó lòun record wọn?
Me now,
tòótọ́ ni o.
Ṣèbó lòun record wọn?
èmi nísìnyìí Kemcard, Èmi nísìnyìí, kábíyèsí ti ń sanwó fún mi láti December fún accountability.
Ó lóun record wọn náà tó gbé síta. Èmi tiẹ̀ ti gba hundred million tiẹ̀ ni èmi àti wọn jọ agree sí pé tí n bá lè yọ nínú ilé tí mo yọ sílẹ̀ báyìí, hundred million ni tó lọ́mọṣẹ́ wọn ló fún mi 22.5.
You get? Ah, kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú o, ẹ tiẹ̀ connect, kọ́ tiẹ̀ connect pẹ̀lú mi for real, kọ́ connect pẹ̀lú mi for real. Ó ti sú mi. People don dey use the name dey abuse me since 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 abeg.
Ẹ̀hẹ́n, wọ́n ti forúkọ wọn bú wa
Some people are
Ó ti
báwọn làwọn náà ṣiṣẹ́
bold.
sú mi.
fún hundred million.
Ọlọ́run.
Mo gbọ́dọ̀ gbà báyìí.
Ẹ rán wa iṣẹ́. Ah.
Ah, ọmọ Èkó ni mí làmì gbọ́dọ̀ máa jagun bí ẹrú náà, èèyàn máa tọ̀ ń rìn wá.
Kọ́ tiẹ̀ sí church kan sétí ọ̀sà local government, káwa máa ṣe kinní bẹ́ẹ̀, Ó kọ̀ yẹ pé àwọn olóṣó èèyàn ò ní jẹ́ kí church náà ní, wọn ò ní jẹ́ kí church gbádùn.
Irọ́ àwọn olóṣó náà máa ń like sẹ̀lẹ̀ jù o.
I have never seen I've never seen where
Àwọn olóṣó náà máa ń
Na the problem
I have never seen where
sẹ̀lẹ̀ jù tẹ́ máa máa
na the
a
ṣiṣẹ́ fún wọn.
problem be that.
DSS mi ì tí ì ríbi tí DSS tó ti máa lọ máa wish client happy birthday.
Ẹ máa máa ṣiṣẹ́ àánú fún wọn.
DSS dey even dey wish the same man happy birthday sir with love emoji. Happy birthday sir, and you are the DSS. Ó yá wèrè gan-an.
God protection tó jẹ́ pé pìtìpìtì ayé ti pa.
Àní Mr. Pierce máa jáde. Sister Tomilola, do you support it? Because èmi support yẹ o. Àyà mi ò já nǹkan kan ṣe mí.
Ṣé mi ṣẹ̀ṣẹ̀ máa sọ pé kán jáde kán máa láwọn ò ní ìdá, àwọn ò ní ìdá explain for anybody.
Wọ́n máa jáde aggressively ni, àwa la máa wà aggressive. Ṣẹ́rí tí Mr. Pierce ò bá ti jáde aggressively fún God protection, orúkọ yẹn á sì máa bàjẹ́ lọ, ó dẹ̀ máa máa pain àwa báyìí. Because everything that is happening is paining me. I swear. Ah, you must not be my father. I will drag you out by force. Kí ló jẹ́ wípé yẹn they have advised me not to come out.
Sister Dùkẹ́ gba lẹ́dí lọ́ọ̀yà Fálànà báyìí.
Who does that? Ah, mo ti di lọ. Wọ́n dárúkọ mi, God protection sọ pé mo gbowó.
Because Any ọ̀rọ̀ báyìí na settlement nìyẹn, yín gangan ní adájọ́ báyìí.
Natural.
I want me listen to this Naira Marley music. We not send anybody.
We no wan listen to song o.
Anybody.
Me, I dey vex right now.
Anybody will go drag am. Anybody will go drag am.
Sister Tómilọ́lá, ẹ kújọ́ mẹ́ta.
If you like me, my papa.
Baby voice ṣe wà pa, báwo ni things?
Mo wà o.
Nínú gbogbo bó ṣe ń sọ̀rọ̀ páwọn èèyàn gbowó, èmi àti Ọmọbọ́láńlé la kọ́kọ́ gbowó lọ́wọ́ Mr. Pierce. Tán bá mọ kán ṣe findings wọn dáadáa.
Ẹ jọ ẹ connect mi náà, èmi náà fẹ́ gbowó o.
Kémi kọ́kọ́ sọ fún wọn. Èmi àtọmọbọ́láńlé la kọ́kọ́ gba owó lọ́wọ́ Mr. Pierce ní orí Justice for Mohbad. Tẹ́ ẹ̀ bá mọ̀, máa sọ fún yín, máa ṣàlàyé fún yín dáadáa. Torí àwa la kọ́kọ́ gbá àwọn tó ń drag wọn wá síta láti wá drag àtàwọn ọmọ success. So ẹ lọ ẹ tún ìwé yín yẹn ṣe, ẹ lọ tún list yẹn lọ tún tò. Kò tí ì pé, kò tí ì pé, kò tí ì pé. Mr.
Wọn tiẹ̀ wá mention orúkọ yìí gan.
Pierce, ẹ̀yin náà dẹ̀ wá ṣàlàyé.
Orúkọ mi ló tún wá mention, kò mention àwọn ẹni tó yẹ kó mention.
Wọn ò lè mention ẹ, wọn ò lè mention orúkọ títí àwọn èmi àtọmọbọ́láńlé bo náà fi wá sí àbí no be no be we first start the this thing.
Ibi tẹ́ ti máa mọ̀ pé ó ń parọ́ nìyí.
Òun parọ́ o, òun parọ́. Owó nìkan kan dẹ́ ẹ̀kọ́ ni mo gbà lọ́wọ́ Mr. Pierce ńgbà yẹn. Tó bá fẹ́ kí n ṣàlàyé gbogbo ẹ̀, máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. No be only money I collect from Mr. Pierce. Mr. Pierce, wọ́n ní nǹkan tó ń bá mi ṣe nígbà yẹn, mi ò ń ṣe lórí burúkú ọmọ.
Jẹ́ mute ẹ̀, máì ti sọ̀rọ̀. Jẹ́ kí Mr. Pierce wá. Ah, èmi ò gbà kankan lọ́wọ́ Mr. Pierce o. Ah, Sister Tómilọ́lá. Ẹ má ẹ ní láti sọ̀rọ̀, ẹ má explain kankan. It's as if like pé ẹ ọmọ máa tira wọn. No, me, I did not collect anything from Mr.
Àdùkẹ́, e be like say
Pierce.
Eh, hey, incarnation yẹn máa tún
Irọ́, kò ń ṣe nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. Kò kí ń ṣe nǹkan tèmi fẹ́ sọ nìyẹn.
Ẹ má sọ ibi tẹ́yìn sọ yẹn, kò ní ìdí kẹ́ sọ.
Mi ì sọ nǹkan kan.
Ẹ má sọ, ẹ má sọ jáde.
Mi ì sọ mi ì sọ lọ́bẹ̀. Èmi kàn fẹ́ sọ fún yín pé ó yẹ kó pè mí jáde tó bá jẹ́ pé tó bá jẹ́ pé
Private private ọ̀rọ̀ ẹ̀yin àti wọn private nìyẹn.
Sister Dùkẹ́, ṣé ẹ̀yin ò lè máa sọ̀rọ̀ Very Dark Man tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ pẹ̀lú Fálànà ni?
lórí pé wọ́n ń defend Mr. Pierce.
Ṣé Very Dark Man mọ̀ ìyá aláya mi ni? Àbí Very Dark Man fún mi lówó rí? Mr. Pierce tó ń fẹ́yàn lówó tó máa fún mi lówó tó fẹ́ gbé mi lọ sí Amẹ́ríkà, kí ló dé tí mi ní kú sórí ọ̀rọ̀ Mr. Pierce? Ẹ́n abẹ́ màmá gba mí kẹ̀sẹ̀lẹ̀.
Ẹ̀yin àti emoji ẹnu yín yìí.
Very wicked. Àbí you understand?
Ẹnu yóò máa gbọ́dọ̀ ṣe báyìí slack ní real life.
Mo ń gbọ́ yín jàre sẹ̀lẹ̀.
Ah, pé Mr. Pierce, mo ti ẹ̀kọ́ fẹ́ bẹ́ẹ̀ wọ́n ni all my girlfriend, their problem say dem no dey get yansh, so I go choose one wey I like, so him go help me do BBL. You
100
How many girlfriend you
understand?
million tẹ́ ẹ gbà ńkọ́?
get, Sele?
100 million tẹ́ ẹ
I get like I get like
Sele, how many
gbà ńkọ́?
make I no lie, natural, make I no lie, I get like 10 o.
girlfriend you get? Na me go flog you.
100
I get like
They go reduce to
million yẹn kọ́? 100 million tó fún yín, ẹ lè lọ fi ṣe BBL fáwọn girlfriend yín.
I get like 10. I get like 10 like this.
100 million tẹ́ ẹ gbà, ẹ ti ná tán.
You sef, you dey there now.
Na me go kill you o. No add me join because na me go kill you.
Na this app, I no mind. Na something must kill a man now.
You wan die? You abeg o.
I no mind. I no mind.
Na woman na him kill Mohbad o.
E still better. Dem no go do autopsy for me, no worry. Akọgun lọ ni.
God protection, mo fẹ́ kí ẹ̀sẹ̀lẹ̀ kan hard mọ́ girlfriend wọn bẹ́yẹn kó lè pé àti Tóyìn pépéré.
God forbid. God forbid. God in Jesus' name. God forbid. Àwọn nonsense. Àwọn èèyàn ń ṣèyàn now. Those ones are not human beings now. People wey I dey date, they stand for accountability.
You get. If you know yourself, oh, baby, Mr. Pierce go pay for your BBL.
Ẹjọ́ ṣọ́ ti sin Mohbad?
Àti ẹ̀ mọ̀, wọ́n kúkú lè ti sín.
Ìtorí èyí tọmọ ọlọ́mọ ló tó lórí iyẹ̀pẹ̀ tó.
Àní mi ìsọ̀rọ̀ Mohbad ṣe ọ̀rọ̀ Mr. Pierce mo fẹ́ sọ. Ah ah. Kí ló ṣẹlẹ̀ gangan? Justice for Mr. Pierce.
Wàláì, ká má parọ́, ká má jalè, wọ́n ti lè sin Mohbad ká má mọ̀ kankan mọ́.
Irú ọ̀rọ̀ wo lẹ̀yin tún sọ báyìí báyìí wọ́ lọ́wọ́? They bury Mohbad kẹ̀, which kind narrative be that one? I sent Mr. Pierce a message.
Wọ́n lè ti sín.
I said, I said, I am inviting you respectfully tonight.
Evidence no dey now.
I want you to come tonight. No disrespect and no bully. You are safe. And you can ask your lawyer because I know you will not want to come.
Àdùkẹ́ má pa mí now. No má pa mí now. Leave Mr. Pierce alone. Leave this man alone.
You know what? It's as if God protection think it can do. You cannot do more better. God protect. I can do more better more than you. You can. I am more bolder than you, self. You where you no get way. I can't talk. Say no disrespect and no bully. You are safe. And you can ask your lawyer. Mo tún ní kó lọ béèrè lọ́wọ́ lọ́ọ̀yà wọn. 'Cause I know you will not want to come. If you want to be compromised, that is what that bó ṣe máa ṣe nìyẹn. 'Cause I know you will not want to come.
Ètè yín yìí ó gbópọn gan o.
Mi ì fẹ́ ka bí I don't want to reply because he replied to something else.
Òbó òbó God protection Òbó God protection nìyẹn, baby baby voice, òbó God protection bó ṣe rí nìyẹn.
Tomilola, you no get evidence of that thing o.
Let me now read further. Let me now read further.
I no get wetin?
Mr. Pierce did not reply me.
You no get evidence of wetin you talk now o.
He did not reply me. Mr. Pierce did not reply me.
Wetin pé òbò
He did not reply me.
No get.
He did not reply me. Then I sent message again.
òbó God protection nìyẹn.
Then Mr. Pierce said, "You are God protection is lying. It is a lie. Everything is a lie." So the next thing, wọ́n wá sọ fún mi pé I spoke to my solicitor earlier and she advised me to stay off social media totally for now.
Ah, we go counter that your solicitor idea o.
Ẹ máa gbọ́ o.
Ó ṣe ọmọ tán.
Ẹ wá mọ nǹkan tí mo ṣe.
Hey o. Abeg baba, make dem do BBL for make dem share BBL. Na BBL go dey make some people happy.
Wàhálà mo gbóúnjẹ kaná.
Na BBL go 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 be their. Hey o. Ah, na wa. Who no like money? Everybody like money, jare. No answer them.
Sẹ̀lẹ̀ come chop owó tí mo fi ń jẹun yìí, Mr.
Thank you.
Pierce ló fún mi tí mo fi lọ síà síà
Oh my God. Oh my God. Babalanu. Jesus.
síà
Wow. Babalanu.
Owó Mr. Pierce ni.
Hey oh. The truth is, justice no be from us. Us just go dey analyse. And they say we dey no need our analysis because our analysis na truth. E dey affect Baba. So anybody wey wan do justice, abeg, go Baba Mohbad camp or go Wunmi camp. Àwa ti sọ platform tiwa now na enjoyment.
Noodles.
You get?
Ẹ jọ ṣọ́ ti sin Mohbad?
Ah, na their own this issue be that o. FBI làwa kàn fẹ́ pè kí FBI bá wa interpret "Daddy, I am sorry, I don dey do yahoo." So bọ́dà pé owó yahoo Mohbad yẹn làwọn family ẹ̀ lọ́ fẹ́ pín. So k'Amẹ́ríkà náà wá gba tiwọn bẹ̀.
Ọmọ kú, ìyá ń lo mọ́tò. Ọmọ kú, bàbá ń dán. Definition ògòdì ẹ̀mí pin. Ọlọ́run jọ̀ọ́ o, ṣàánú mi o, má jẹ́ n fòkú ọmọ mi dán o, má jẹ́ n fòkú ọmọ mi lo mọ́tò o.
Contract now. A mọ̀ pé owó t'Amẹ́ríkà wà náà wà ní àkáǹtì Mohbad. You understand? Ó ti lóun ṣe yahoo, so owó tó sọnù ń bẹ̀, ó wà ń bẹ̀ náà. So kọ́ máa wulẹ̀ ṣọlẹ̀, make all those things, make we cast all of them. They dey craze. Àti Naira Marley o, àti Zlatan o, àti all of them, all of them wey don talk yahoo, they go know.
Ah, na me cook my na me cook my noodles myself. Oh, they no dey cook noodles for me. Na me cook am o, eh? Justice ticket. Na me cook my noodles o. Noodles oní hot dog.
Omo, e don tey wey I see no, na Indomie na I never see, e don tey. Na wa, na wa, na wa.
Oya, come chop am.
Ah, me I no dey chop o. Kíyàn má lọ máa jẹun lójú o.
Mi tún fi plantain sí. You go like it. Kò kí ń ṣe noodles ti turkey onígi o.
Na
Me,
cow meat, pọ̀nmọ́ aláta me I like. I no like. Na that one dem fit use carry me go.
you no like You no like pepper soup?
Yes now. I think yeah. Make the thing sharp pepper well well and make e dey meaty. You go chop Indomie.
Make Wunmi come cook pepper soup.
God forbid. Oluwes, God forbid.
Make Wunmi come cook pepper soup.
That Lekki person go just dey very careful for that area because things dey sup. The maintenance of that place high. Come lọ máa fògo èèyàn fi máa maintain shop wọn. E serious or maintain their business. Ah, you go dey careful for that place. The place e too dey expensive.
Abeg, una never answer my question.
Pass make dem fit afford am. Ẹlẹ́dàá àwọn èèyàn ló fi ń ṣe gbogbo ẹ̀.
Ṣé dem don bury ṣé dem don bury Mohbad ni? Ṣé wọ́n ti sin Mohbad ní àgbọ̀n kankan mọ́?
We no know, we no know. Bàbá ṣẹ̀ṣẹ̀ sọ fún wa pé Blessing pé àwọn ni, so bóyá time tá a máa bury ẹ̀ sì jìnnà, ó sì jìnnà gan. Blessing ṣẹ̀ṣẹ̀ pé wọ́n ni. Ibi tá a wà nìyẹn báyìí.
Láti ọdún kan, láti ọdún kan, Blessing ṣẹ̀ṣẹ̀ pè wọ́n.
In fact, Baba no tell this thing now. Baba no tell kí lorúkọ ẹ̀, Brekete say Blessing call am o till today. Maybe make we hear Baba tell Brekete say Baba no remember tell am say Blessing call am o, say him son don kpai. But he told Brekete say Mama Mohbad come hold me for 10 minutes. And Brekete say that means say she no know say Mohbad don kpai. All those film wey dey play for us, us no get, we no get joy. We no get joy. Oh, now I don't know who be this Ojú ti rí tó. Ah, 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 ah. Ojú ti rí tó fún lórí. You want no be me, you go scatter my head. God forbid. God forbid. Thank you. Onípọ̀mọ́ sọnù. Thank you. Thank you. See this app. Àwọn èèyàn ní fake account bíi 600. Má worry. Ah, that wow, eh?
Lédè kan, wọ́n ti sin Mohbad.
Wọ́n tí sin, wọ́n tí sin.
Okay.
They should give him a befitting burial. He deserves a befitting burial. But the funny thing is that nobody dey look for wetin kpai am again. They just wan persecute people.
They no look for
They no dey look for wetin kpai am again.
Sele since day one, since day one, no be say dem dey look for wetin kpai Mohbad.
Ah, ó ga o, ó ga o.
Because the reason why me I say no since day one, no be say dem dey look for wetin kpai Mohbad be say, how can they call you say your son is not sick, kò sí hospital fún 2-3 weeks, they just call you one night say your pikin don die? Lóòótọ́ lóòótọ́, a mọ̀ pé òbí ò gbúdọ̀ fi ojú rí òkú ọmọ ẹ̀, but kò wá ń ṣe ní irú situation Yorùbá làwa náà o, kò ń ṣe ní irú situation yẹn, your pikin kpai that night, you say make dem go bury am the next morning. It's not done. It's not sick. It's not as if una don dey carry am up and down, up and down, up and down. You go rush bury am.
Kí wàá ní Yorùbá mentality tẹ̀ wá ń sọ fún wa bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan ní Yorùbá?
TSL, TSL, àbí?
Kí ni Yorùbá mentality tẹ̀ ń sọ fún wa bẹ́ẹ̀ ni pé àwọn ò ń ṣe Yorùbá?
TSL, good morning.
Na dey play.
Tomi, na part of my girlfriend be this, so TSL. So they go help me do BBL for her too.
You no get yansh.
I no even know. I no know, but I just dey use spiritual eye. They look, they look. Many, many people, I don't know how they look like. Oh, I don't know how they look like. Maybe if I know how they look like, I go dey cause trouble for this app.
But you know how God protection look like.
Justice don finish. I know how that Egbe Emere, that one na Emere from inside Igi now. Emere no
Emere máa ń fine. Emere dey fine na Egbere ni.
Egbere, yes. Eh, Aniki Berry. Oh, I want to see heaven. Aniki Berry, if I talk one thing, if I talk one thing about this your see heaven, Wunmi go just dey, she go dey look for me. But no worry. If I talk now, they go say if I no mention Wunmi name, I no dey sleep. No worry now. Make she just tell us who the industry God.
Emere àtàn.
Make they tell us who industry God be o.
Lóòótọ́ ni àwọn emèrè àtàn yẹn, àwọn tó máa ń dúró lórí ìdẹ̀tí yẹn. Wọn fine.
Egbere is better. Egbere mo mean. Egbere.
Egbere fún dà.
Ìyẹn ló máa ń mú gbálẹ̀ now. Na that one dey hold ìgbálẹ̀.
Ló máa ń gbé ẹní.
Or mat ẹni ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Na so she be. She be like that ẹni. Ó dàbí ẹni yẹn gangan.
But ẹni tàwọn egbére tíyàn bá fi sùn yàn, dem dey see money, dem use that mat sleep. But if you climb on top God protection, òkúta rèé o, ẹ̀wọ̀n rèé. Títí ẹ máa ju òbòrí ẹ̀wọ̀n rèé lọ. Òkúta ni. Any man wey climb God protection, ah, you don go be that o. Ti bá ń gbọ́ pé o ti lọ.
But they go dey, somebody go dey die for am now. Monkey no fine. E go get another monkey wey no fine. Wey they go dey do "I love you, I love you."
Na true. Na Na true.
Na so e be.
Especially Cairo tó wà ní àwọn guys wọn care. Káwọn ṣáà ti rí inú òwò tán máa gbé nǹkan sí ó tán. Wọn ò ní choice. They no get choice.
Hey, oh, Gabby, you said you wish you can fly to Nigeria to witness the burial of Mohbad. They will ask you that what is your interest, oh. They will ask you that maybe you want to come and share out of Mohbad's money. That is why you want to come. So all these people are me, I'm tired of them anyway. Me, I'm tired of them. It's just that we are going to give them pressure. We will give them pressure, pressure, serious pressure. They must tell us what happened to that guy. They must tell us. And they should do the DNA fast. We should see the result. Because Baba said if they do DNA today, we tell us everything about who kpai Mohbad.
Who kpai Mohbad?
Eh. Now where me I dey. If I'm in justice, now the last gear, the gear five be that before I enter neutral. Now him be that. So make them tell us, make we go rest.
But Sele, Sele,
Hmm?
Let me say this thing. You no think say it's like these people then they play us. The Baba talk say until they do DNA.
Of course.
Wait oh, let me just wetin me I just dey look at. Baba talk say until they do DNA. They were like, all of them were like not ready to do this DNA. And Baba talk say if they no do DNA, he no go talk who kpai him pikin. Which is say all of una dey play us. They don know say this DNA, they no go do am. Baba don know say this DNA, this girl no go do am. We no go do am. Let's say we no go do am. So make people no know wetin kpai Mohbad. Àbí Sẹ̀lẹ̀, you no understand wetin I dey talk? Wọ́n ti mọ̀ pé DNA yẹn wọn ò ní ṣe.
Abi
Kí ló dé tí bàbá fi sọ fún wa pé tán bá ṣe DNA òun ò ní sọ ẹni tó pa ọmọ òun? Ṣèbọ́ ọmọ yín ni, kí ló kan nǹkan DNA tẹ̀ fi lè sọ?
tó pa.
Ẹ wá mú wa ṣeré.
Ah, na Mohbad, na Mohbad I blame.
Come dey use our brain dey talk.
See, na Mohbad me I blame. I no go lie you. Na him I blame. I go don jump inside river that night. Màá jábọ́ sínú omi that Third Mainland Bridge. The guy go survive that Third Mainland.
Bóyá bóyá kò ní bóyá kò ní kú gan.
Báwo ló ṣe fẹ́ kú?
Because people go.
Kò lè kú now. Last last tó máa mú omi yó. Kò lè kú. That water no too like that. Water no get evil against am now.
Even the angel of God sef go help am comot. To compare to these ones wey dem dey talk say na Monday, another one dey conspire say na Tuesday. If we no dey careful, dem go talk say na Wednesday sef. Na when dem dey bury Mohbad, Mohbad kpain. Àwọn wèrè. They don't care about that guy at all, at all. The things wey dey give us passion to fight for him is different from what is giving them passion. Na money be their own passion.
Ah, Money is the root of evil.
Na money.
If you no get am, my brother, you no get level. Nǹkan tán fi ṣe nìyẹn.
Ah ah. Make we check Timothy family.
Gbogbo wọn náà fẹ́ náwó.
Oriyomi offer them maybe 15 million or 10 million.
Hey!
They no collect am. They no collect that money. Na justice they dey with. Kí ló dé now? Kí ló ṣẹlẹ̀?
No talk about that family o, dem be family o.
Ah, see that lady now. What's her name? Bamise. Justice for Bamise. I fell in love with that girl. This is a fighter. Now, woman wey any man suppose dey look for be this. He will fight for you, dead and alive.
Ah, Mohbad family, they just dey cash out, dey collect money, then dey buy aloku car for the mama.
But all this one, see them. They just dey do content. Everybody turn themselves to blogger.
The mama dey happy. One time, Sele, one day I just see Iya Mohbad for TikTok. Iya Mohbad dey come dey play Mohbad, come dey do like this. I say, "Hey, oh, wetin happen?" Ẹ̀rín kàn pa mí lẹ́yìn.
Ìjì ayé fi mí lákàlàkà o.
Ẹ̀hẹ́, ìjì ayé. Iya Mohbad just dey do like this.
Ọlọ́run má jẹ́ kí ìjì ayé fi wá pa.
Baby voice, I don't miss your voice. Oh, ah ah.
Hi.
Hey, the only Chinese.
I ti lọ.
Longest time, brother.
Network yìí máa cut.
How are you? Ah ah.
I'm fine o.
Hey.
Me, I don leave justice for Mohbad for una because ẹ ti turn ẹ̀ sí fracas.
Ọkùnrin.
Èmi memory mi ò dẹ̀ ń gbé dragging, dragging, dragging yẹn, dragging.
No, we no dey do.
Èmi memory mi
We too no we no dey do. We no dey do. We just dey follow the money. Anybody wey steal money, we dey follow them.
Memory mi is not like it's 82 gig.
Ó ti full.
Ah, ó ah, kó má lọ ní virus.
82 gig báwo? Àbí
82 gig ni, mi ò ní long memory bẹ́ẹ̀ yẹn.
Wow.
Ẹ mọ̀ mọ̀ kan tójú mi ti rí lọ́rọ̀ justice from the starting. Mo ò bá ti wọn ò bá ti yọ sack letter fún mi. Èmi tí mo fẹ́ dispense oògùn fún patient tí mo lọ ń gbà náà injection.
Sele, Sele, Sele.
Yes, dear.
Yeah, I dey hear your voice since, but me and custom dey get hot. You understand? I carry coconut oil, they say na groundnut oil, I dey carry enter Lagos.
Ah ah.
They go throw away one.
Mention Sele for them.
I don mention Sele now.
Mention Sele for them.
I say na Sele will come cast all of them.
Very Dark Man ó ti wò báyìí, wọn ò jẹ́ wọn ò jẹ́
So
Àwọn kẹ̀.
ṣòfin.
the point when I wan bring out when you dey talk that time, say Bamise sister, you understand? Na justice fighter, but dem.